Ní ọ̀gànjọ́ òru yìí, ayé wà, àmọ́ àsìkò ọ̀rọ̀ ò tí tó.
I think I can find an excuse to be with you this weekend.
You sure you're ready for this?
Ẹ̀wọ̀, ẹ má dá àwọn stupid boys yẹn lọ. Mi kúkú mọ ibi tó ti ń rí nọ́mbà mi.
Ìyẹn ni kò máa sọ. As long as your number is with somebody out there, ah, ọkùnrin awakọ̀.
What if we kill him?
I said no!
I love you. Tó bá jẹ́ lómi ni á ti lọ.
Aṣọ ọ̀tọ̀ ni.
Kí ló wá ṣe bí?
Èdè ni wájú àná.
Báwo ló ṣe wọ́n bí? Báwo ló ṣe?
Èdè ni wájú àná.
Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Ah, yes. Oh, Terry.
Yes, sir. Ah, sir.
How are you?
Mo ti fẹ́ máa lọ lẹ́sìn, àmọ́ mo gbàgbé ìwé mi sínú mọ́tò.
Tó bá feel wípé nǹkan máa ṣẹlẹ̀ láàrin wa, you better keep that thought.
I think the universe is trying to tell us something.
Yes, that you should leave me alone.
So pásítọ̀ tọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́. At least ká lọ fi ẹ̀mí ìmoore hàn sí.
Mi ò gbọ́ rí pé èèyàn máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, kò ní fẹ́ kí gbogbo ayé mọ̀ kó lè máa rérò. He's just a very different person. Hey, ọkùnrin kan náà bí kan ló dé a máa gbádùn ọmọ tó fine báyìí o.
Ṣé rí most of all these girls tẹ́ ń rí, sugar daddy náà làwọn náà máa ń fẹ́.
If you think this is an aphrodisiac, then you're absolutely correct.
Okay. No, the problem is not just now started. I've been noticing since yesterday. What exactly is the problem?
I'm sorry, babe.
Olóòrò lọ́wọ́ àjò rọ lọ sẹ́yìn lẹ. Wọ́n á fi ramala, wọ́n á fi tẹ̀ bá òde máa fi ro sẹ́mu because you don't even know what's coming for you.
Good night, darling.